Bá láǹfààní tẹ́ bá ń gbọ́ mi, wọ́n máa fi léyìí, wọ́n máa fi ṣèkìlọ̀ fún gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ máa ń lu ìyàwó yín nínú ilé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ ìyàwó yín di àpò bọ́ọ̀lù, àpò ẹ̀ṣẹ́, tẹ́ máa ń lu ìyàwó yín. Kì í ṣe nǹkan tó bójúmu ká máa lu obìnrin. Lẹ́nu kájíjú ká lajú yẹn, ìlà arákùnrin kan ló dédé lu ìyàwó rẹ̀. Kì í ṣe pé lù ú nìkan, ó gún lọ́bẹ, ó gún lọ́bẹ, ó sì gún ìyàwó rẹ̀ lọ́bẹ pa. Nígbà tí ìyàwó yìí dé láti ibi tó lọ, ìyàwó yìí kígbe, ó kígbe. Àwọn ọmọ tó fẹ́ gbà ìyàwó yìí lẹ̀, arákùnrin yìí tún mú àwọn ọmọ yìí, ó tún ti àwọn ọmọ yìí, ó tì wọ́n mọ́nú ilé, ó gúnyàwó. Ìyàwó sáré bọ́ lọ́wọ́ ọkọ yìí, ṣùgbọ́n gbà tí ìyàwó fi jáde, táwọn èèyàn sáré sí, ẹ̀jẹ̀ ti bu arábìnrin yìí. Kí wọ́n tún wá gbé dé ọsibítù, arábìnrin yìí ó mọ̀ ti dágbére fáyé. Ẹ̀yin tẹ̀ náfààní tẹ̀ ń gbọ́ mi, ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi níbi yòówù tẹ̀ bá wà, ẹ dákun, ẹ wo arákùnrin yìí náà ńgbà tó gúnyàwó rẹ̀, tó rí pé ìyàwó rẹ̀ dákẹ́, tíyàwó rẹ̀ kú tán, òun náà rè gbé nǹkan jẹ, ó sì para rẹ̀, ó rè kú sí inú gọ́tà níbìkan tí wọ́n ti rí òkú rẹ̀. Kí wọ́n láǹfààní lílù tó lùyàwó? Kí láǹfààní gúgú tó gúnyàwó rẹ̀ lọ́bẹ̀ pa? Wọ́n máa fẹ́ léyìí sọ fún gbogbo ẹ̀yin obìnrin tó jẹ́ pé àwọn ọkọ tẹ́ ẹ fẹ́ sínú ilé, ẹ̀ mọ́ kíyèsí. Ọkọ tó bá ti ń mugbó, ọkọ tó bá ti ń mutí lámujù, ọkọ tó bá ti ń bínú kọjá àyè, tó jẹ́ pé ìbínú fùfù tí ń rú bò wọ́n lójú, ìbínú tó jẹ́ pé wọn yìí fẹ́ dẹ́nì kankan mọ̀ mọ́, ẹ mọ́ yẹra fún wọn o. Ẹ dákun, mo bẹ̀ yín. Ikú àwọn obìnrin tí ń pọ̀ jù, ọ̀nà tí wọ́n ń gbà tí wọ́n fi ń kú nínú ilé táwọn ọkọ fi ń lù wọ́n pa, ó ti ń pọ̀ jù. Ìwọ obìnrin tọ́kọ bá ti gbá lójú lẹ́nìí, tó gbá lójú lọ́la, tètè kó ẹrù rẹ kó jáde kó ònú ilé náà. Ìwọ obìnrin tó ń gbọ́ mi, tó o bá rí i pé èní ìjà, ọ̀la àjà, tó o bá mọ̀ ṣe, ikú ni ó kẹ́yìn rẹ̀ fún ọ o. Dákun, o fẹ́ ṣèyá àwọn ọmọ tó o bí, tọkọ bá ti gbá ẹ lójú lẹ́nìí, tó gbá ẹ lójú lọ́la, tó wá rí i pé kinní yóò dúró, tọkọ ẹ bá ti bẹ̀rẹ̀ sí bínú lábínú àbísódì, èyí tó ń bọ̀ tí ò bá yọ ọ̀bẹ á yọ àdá, ikú ló ń bọ̀ fún ọ o. Gbogbo àwọn tá a sì máa ń parí ìjà fún àwọn èèyàn bíi tèmi báyìí náà, tí obìnrin bá ní ẹ dákun, ẹ jẹ́ kí n wábì kan lọ sinmi síná, ẹ jẹ́ kí n kó òun ilé rẹ̀ ná, ẹ dákun, ẹ jẹ́ ká máa gbà sí àwọn obìnrin míì lẹ́nu o. Torí pé arábìnrin kan, ọkọ rẹ̀ lù ú, gbogbo àwọn èèyàn pé lọ́bẹ̀, wọ́n sì bá wọn parí ẹ̀. Wọ́n wá bẹ obìnrin yìí pé à má kọ ọkọ rẹ̀ lẹ́ o, má jáde kó nílé ọkọ rẹ̀. Ó sì gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Ǹjẹ́ ẹ mọ̀ pé alẹ́ ọjọ́ yẹn gangan lọkọ rẹ̀ sì lu obìnrin yẹn pa? Ǹjẹ́ tí obìnrin yìí tí ò bá gbọ́rọ̀ sí wọn lẹ́nu, tó ní ẹ̀wò, ẹ ṣáà jẹ́ máa bá tèmi lọ, kí lọ wá bìkan sápamọ́ síná, ṣé yóò kúkú tó kú lálẹ́ ọjọ́ tá à ń wí yìí? Mo fi léyìí, mo fi ń sọ fún gbogbo ẹ̀yin ya wa, tẹ́ bá rí i pé ọkọ yìí bá ti ń lù yín nílùú bàrà, àbí ń gbà yín lójú, àbó ń bínú kọjá àyè, àbó ń mutí tó tì yẹn wá pa tí òun ti ń ṣe mọ́, àbó ń mugbó, gbogbo àwọn nǹkan wọ̀nyí ó lè ṣokùnfà ikú òjijì nínú lọ́kọláya. Mo bẹ̀ yín, ẹ dákun, ẹ sá, ẹ sá àsálà fẹ́mi ara yìí o. Ẹ̀yin ọkùnrin náà tẹ̀sí máa ń lu obìnrin lálùbọ́mi ẹ̀wà, tẹ́ máa lu obìnrin, tẹ́ máa kàn wọ́n lẹ́sẹ̀ẹ́, orúkọ tó yẹ kó máa pè yín ní ẹranko. Ẹranko ní gbogbo ẹ̀yin ọkùnrin tó bá jẹ́ pé ẹ̀ ń lu ìyàwó yín, ẹ̀ ń kàn wọ́n lẹ́sẹ̀, ẹ̀ ń lù wọ́n lùkulù, ẹranko ní yín. Obìnrin tẹ́ fẹ́ ní ṣùlọ́kà, obìnrin tẹ́ fẹ́ tayọ̀ tìdùnnú, ó wá di ohun tẹ́ ń lù, ẹ̀ sì bàrẹ́ lórí, ẹ̀ tún gùn ún, ẹ̀ máa wá lùlù àwọn obìnrin bẹ́ẹ̀. Ẹranko lẹ́yìn ọkùnrin tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀. Tí wọn ọkùnrin bá wá rí pé ìyàwó rẹ̀ dáná bí ẹ, kí ló yẹ kó ṣe? Jáde kúrò nílé, kí ni rẹ̀ lè rọ̀. Obìnrin ń ṣe ń tà ń lù o, ẹ̀yìn ẹlẹ́gẹ́ ni wọ́n o. Ẹ dákun, ojú ẹ̀ kàn fi ń ṣọ́rí o, àtọkùnrin àtobìnrin, ẹ jẹ́ kí àjọ máa ṣọ̀ṣe nínú ayé tá a wà yìí o.